ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف الأنبياء وخير النبيين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, a fi ẹyìn fún Ọlọ́run Ọba, a fi ògo fún Ọlọ́run Ọba, ọba tí ó kẹ́ wa, ọba tí ó dá wa, ọba tí ń rè wá, ọba tí ń ṣèjẹ ẹ̀mú fún wa, ọba tí ń ṣàmójútó wa lóòrèkóòrè. Ọba náà lọ́ba tí a fi gbogbo ohun tí ń jẹ́ ògo àti ẹ̀yìn fún. Èké Ọlọ́run Ọba ní ọlá rẹ̀ kó máa bá wọn ṣẹ́ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Alọ́nba ṣàlékún ìkẹ́ rẹ̀, ọlá rẹ̀, ìbùkún rẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ náà látọ̀rọ̀ fún gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn olùtẹ̀lé rẹ̀ lójú ayé rẹ̀ àti lẹ́yìn rẹ̀. Ọlọ́nba ṣàlékún ìkẹ́ fún wọn. Gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n. Gbogbo àwọn tó ṣe é pé àwọn náà ni wọ́n kọ́ wa, àwọn ni wọ́n rè wá ló jẹ́ àmọ̀nà ọ̀nà ọlá, ọ̀nà ọlà tá a wà yìí, tí wọ́n ti padà sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run bá ní gbogbo àwọn ẹni rere pátá, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ fún wọn, bá ṣàlékún ìyọ́nú rẹ̀ lọ́n fún wọn, bá ṣàlékún ìdẹ̀ra fún wọn, bá ṣekún nísinmi fún wọn. Àwọn bàbá wa àgbà ní orílẹ̀-èdè tí a wà yìí, bàbá wa Sheikh Al-Allama Sheikh Sani Isagete, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ fún bàbá, bá kẹ́ wọn, bá gẹ̀ wọn, àti khalifa wọn náà tí wọ́n ti wà pẹ̀lú wọn, Ọlọ́run bá kẹ́ wọn, àti gbogbo àwọn ẹni rere lápapọ̀ láwọn ulama rabbaniyin. Ọlọ́run dákun bá ṣe èkó náà nísinmi fún gbogbo wọn. Gbogbo ẹnìkankan wọn náà tí à ń wò wá nílé, lọ́kùnrin wa, lóbìnrin wa, ọlọ́mọṣẹ́lá ìṣẹ̀lẹ́kùn ìkẹ́ rẹ̀ fún ẹnìkankan wa. Gbogbo ọ̀nà tí àwọn náà gbà ní òkú lọ́run, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n, Ọlọ́run bá fi wọ́n sáyé àwọn ẹni rẹ̀. Ọlá bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akí ẹnìkankan wa tí ó ṣe yí pé Sunna TV náà ni àyàn láàyò láti máa wá ìmọ̀nà àti òye nípa báwo lọ́lọ́run ṣe ṣàlàyé ètò ayé, báwo lọ́lọ́run ṣe ṣàlàyé ọ̀rọ̀ ayé fún wa láti pàṣẹ rẹ̀. Gbogbo wa bẹ́ẹ̀, lọ́kùnrin wa, lóbìnrin wa, àlékún àdótì Ọlọ́run ọlọ́mọṣẹ́lá ìṣẹ́fẹ́ nìkankan wa o. Bẹ́ẹ̀ náà látọ̀rọ̀ fún àwọn tí wọ́n jẹ́ olóòtú ètò tí à ń ṣe yìí, látòrí àwọn ẹni rere tí wọ́n diṣẹ́ Ọlọ́run Ọba mú, tí wọ́n di ààyè àwọn ẹni rere tí wọ́n ti lọ mú, Àwọn bàbá wa tó jẹ́ pàwọn náà ní amidu ilé ńlá, ilé ẹ̀kọ́ ńlá tí ń bẹ ní Ìsàkété, Dr. Abdulhamid Sani, Ọlọ́run bá ṣàlékún àdótì rẹ̀ fún ọba kún wọn. Bákan náà, ẹni tó jẹ́ bí wákìlì wọn, Dr. Abdulrahim Shitu Sani, Ọlọ́run bá ṣàlékún àránṣẹ́ rẹ̀ fún wọn, bá ṣàlékún àmójútó rẹ̀ fún wọn. Látara tí wọn kí gbogbo àwọn ìdílé náà pátápátá yẹn, ọlọ́mọṣẹ́lá àmójútó ní kankan wọn, ọkùnrin wọn, obìnrin wọn, ọlọ́mọṣẹ́lá ìṣàlékún àdótì rẹ̀ fún wọn, alálùbáríkà Qur'an Mubin. Bákan náà, tọrọ fún gbogbo àwọn olóòtú iléeṣẹ́ tá a wà yìí, tó ṣe pé àwọn náà ni wọ́n ń darí gbogbo ẹ́ńjìn tí ń ṣiṣẹ́ ń bẹ̀, táwọn èèyàn fi ń rí wa jákèjádò gbogbo orígun mẹ́rin àgbáláyé, tí wọ́n ń jẹ́ kíṣẹ́ Ọlọ́run ọba náà kí ó máa tẹ̀síwájú lọ́tún lọ́tún. Ọlọ́run dákun má fẹ̀yìn náà lẹ́ o. Ọ̀rọ̀ tí yín náà lámàrí yín, Ọlọ́run máa bá yín mójútó, kẹ́yìn náà máa yọ bí ọjọ́, ọlálùbáríkà Qur'an Mubin. Bákan náà, tọrọ fún gbogbo olùtẹ́tí sí wa, gbogbo ẹnìkankan wa tá à ń gbọ́ wa, àwa tí ẹ̀ ń rí àti ẹ̀yin náà tí àwa náà ń bá. Ọlọ́run dákun jẹ́ á ṣe ọ̀pọ̀lọpọ̀ dáadáa láyé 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 rọrùn, alálùbáríkà Qur'an Mubin. Lónìí, ohun tí a máa fi bára wa sọ̀rọ̀, òun náà ni ọ̀rọ̀ nípa tí a pè ọ̀rọ̀ tí a pè àkọlé rẹ̀ ní alijar hakikatuhu hududuhu wa hukukuhu, èyí tí ń jẹ́ alábàágbé àbí ń tá a lè pè ní alámúlétì. Kí ni tí ń jẹ́ alábàágbé ẹni àbí ẹni tí ilé wa jọ fẹ̀gbẹ́ tira wọn, ẹni tí ilé wa jọ kọjú síra wọn náà ni tí ń jẹ́ alábàágbé. Tàbí nígbà míì, ó tún lè kúrò ní ọ̀rọ̀ pé ibùgbé pawápọ̀ tó wá súnmọ́, kó já sí pé a jọ wà ní fọ́n nǹkan náà, ṣùgbọ́n ilé ò súnmọ́ra wọn, kò súnmọ́ lọ́tún, kò súnmọ́ lósì, kò súnmọ́ lọ́wọ́ ẹ̀yìn, kò súnmọ́ lọ́wọ́ wájú, bọ́ a jọ wà ní street kan náà. Síbẹ̀síbẹ̀ náà, pẹ̀lú bí ilé ènìyàn ṣe súnmọ́ra wọn tó ní, aládùúgbò náà lájọ jẹ́, nítorí pé lára tí a máa fi mọ aládùúgbò nínú ọ̀rọ̀ kan tí arígbà látọ̀dọ̀ Sayyidina Ali bin Abi Talib radiyallahu anhu, òun náà ní pé man sami an-nida, man sami an-nida fahuwa jarun. Ẹpẹ́ ni tó ṣe pé bàbá lọ́gùn tó níbi tá a wà yìí, tó ṣe pé yóò gbọ́ wa, irúfẹ́ ni bẹ́ẹ̀ ńkọ́, aládùúgbò wa ni. Nítorí pé fún àpẹẹrẹ, tí tá bá pèrun lásìkò yìí, lásìkò òrun tá bá pèrun, yálà àfẹnulásán pé àbá bá lo máìkì, gbogbo ibi tí wọ́n bá ti gbọ́ wa nì, ibi tó wùn ní dé nígbà tá a lo máìkì yẹn, àdúgbò wa náà níbi tó wùn yẹn dé. Aládùúgbò ní gbogbo àwọn tó bá ń bẹ ní kàràkàrà bẹ́ẹ̀. Báyìí ni Islam ṣe so àsopọ̀ láàárín gbogbo àwọn èèyàn kọ̀ọ̀kan láwọn ìletò kọ̀ọ̀kan, nítorí pé nínú èdè Lárúbáwá, ẹni tí ń jẹ́ jáàrú yẹn gan pàápàá, man yakrubu maskanuhu minka, ẹnikẹ́ni tó bá ṣe yí pé ìletò rẹ̀ àbí ibùgbé rẹ̀ àbí ààyè rẹ̀ bá súnmọ́ ààyè tiwa àbó bá súnmọ́ ààyè rẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ náà ni à ń pè ní aládùúgbò àbí alámúlétì ẹni. Wa huwa minal asmahi mutadayifa, ó wà lára àwọn orúkọ, àwọn ọ̀rọ̀ orúkọ tó ṣe yí pé ó súnmọ́ra wọn, ó lẹ̀ mọ́ra wọn. Òun náà ní pé ká máa sọ pé la yakunu al-jaru jaran li ghayrihi illa wa zaka al-ghayr jarun lahu. Kò sí pé a lè pẹ́ nìkan ní alámúlétì ẹnìkan àbẹ́nìkan yóò máa jẹ́ aládùúgbò fún ẹnìkejì, bí ìbá ṣe wípé òun tá a fi tì sọ́dọ̀ ẹnìkan yẹn àbẹ́ni tá a fi àdúgbò rẹ̀ tì sọ́dọ̀ ẹnìkan yẹn ń kọ́, òun náà jìnnà sẹ́ni tibí ni. Eléyìí náà ní jẹ́ pé amúlétira wa, asúnmọ́ra wa ní ìsúnmọ́ tí ò gbọ́dọ̀ múnira lọ́wọ́, tó ṣe pé ìsúnmọ́ yẹn ń kọ́ kò gbọ́dọ̀ mú jàǹbá lọ́wọ́.
Ọlọ́run ọba àlékè ọlá tó dá wa wá sáyé ló ti ṣàlàyé bẹ́ẹ̀ fún wa látòrí àhán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba àlékè ọlá ń jẹ́ kó yé wa bẹ́ẹ̀ nínú Suratul Nisa, nígbà tí Ọlọ́run bá ń gbé ètò kásìn ipò ọ̀ràn yẹn kásìn wọn, Ọlọ́run ọba ń fi àṣẹ bẹ́ẹ̀ lọ́lẹ̀, ó ń fi òfin bẹ́ẹ̀ rinlẹ̀ pé ayé tá a ní kí ẹ wá ní gbogbo ọ̀ràn tẹ́yìn ẹ̀dẹ́ yẹn pín sí, ayé tá a ní kí ẹ wá, tá a ní kí ẹ wá lò, tá a ní kí ẹ wá ṣe nì, in tó gbọ́dọ̀ jẹ́ àkórí tẹ́ ṣe láyé, tẹ́ fi ráyé lò, tẹ́ fi ṣíra rẹ̀ láyé, òun náà níjọ́sìn fún Ọlọ́run ọba. Nígbà tó Ọlọ́run ọba ń fi òfin bẹ́ẹ̀ lélẹ̀ fún wa nínú Suratul Nisa àyà 134, Ọlọ́run bá ń jẹ́ kó yọ pé ń bẹ pé wa'budullaha wala tushriku bihi shay'a. Gbogbo yín pátá yányán, bẹ́ẹ̀ ti tóbi tó, bẹ́ẹ̀ ti kàǹkà tó, bẹ́ẹ̀ ti pọ̀ tó, bẹ́ẹ̀ ṣe fúyẹ́ tó nì nínú táwọn Ọlọ́run ọba dá, bẹ́ẹ̀ ṣe wá pàtàkì tó nínú táwọn Ọlọ́run ọba dá tá a sì ṣẹlẹ́ṣà nínú àwọn ẹ̀dá wa, ẹ gbọ́dọ̀ mú nǹkan míì lókùnkúndùn nínú ayé yín o. Ẹ gbọ́dọ̀ yan nǹkan míì láàyò àfi kẹ́ ẹ mú ìjọsìn fún Ọlọ́run ọba, kẹ́ ẹ mú lókùnkúndùn. Bẹ́ẹ̀ sì ni ẹ gbọ́dọ̀ forí kanlẹ̀ fún nǹkan míì, ẹ sì gbọ́dọ̀ wárìrì fún nǹkan míì nínú ìjọsìn yín yàtọ̀ sóhun Ọlọ́run ọba tó ń dá yín wá sáyé àti ń tẹ́ ń ṣe nínú ayé àti ń tí ń jẹ́ yín lápapọ̀, ọba nílẹ̀ gbọ́dọ̀ máa sìn. Lẹ́yìn ìgbà tọ́lọ́run ọba gbé ètò ìjọsìn fún Ọlọ́run ọba kalẹ̀ tán, tó sì dé tó fi rinlẹ̀, ìtọ́lọ́run ọba fi tẹ̀lé òun náà ní pé dáadáa ní ṣíṣe, dáadáa ní ṣíṣe nì ó wá níbi tọ́lọ́run ọba ti gbé tó ti bẹ̀rẹ̀ rẹ̀, nítorí pé bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ dáadáa ní gbogbo ìgbà tí èèyàn bá ṣe dáadáa láyé. Ọlọ́run bá ní pé wabil walidayni ihsana, pé rẹ ọmọ ẹ̀dẹ́yàn, àwọn òbí rẹ méjèèjì tí wọ́n ṣokùnfà rẹ tí mo ní kó tara wọn wá sáyé nì, dáadáa ṣíṣe sí wọn ó dọwọ́ rẹ lóòrèkóòrè nígbàdégbà ní gbogbo ọ̀nà tí yẹn bá mọ̀ láti máa ṣe dáadáa àti àbí gbogbo ohun tí ń jẹ́ dáadáa tọmọ ẹ̀dẹ́yàn bá mọ̀, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí òbí ẹni, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ máa ṣe sí i. Lẹ́yìn náà ńkọ́, dáadáa nì ta ní kí ẹ wáyé wá ṣe kí gbèsè ayé bá lè rọ̀ yín lọ́rùn, kí ayé bá lè tùbà, kó bá lè túṣẹ́, kí ilé ayé bá lè dùn, kó bá lè dùn ún gbé, kó bá lè dùn ún lò, kí ṣèmi bá lè rọrùn fún yín bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ mọ dáadáa ni, kò gbọ́dọ̀ mọ lórí àwọn tó bí yín nìkan o. Wabizil qurba, tẹ́ bá ṣe dáadáa sí gbogbo àwọn òbí yín tán, wabizil qurba, kẹ́ ṣe dáadáa sí gbogbo àwọn tó bá bá àwọn òbí yín tán àtàwọn tó jẹ́ pé yín náà tán pẹ̀lú tẹ́ níbàtàn pẹ̀lú wọn. Wal yatama, bákan náà gbogbo ẹni tó bá ṣe wípé àwọn ọmọ òrukàn ni wọ́n, yálà wọ́n ń bẹ lábẹ́ àkàtà yín àbí wọn ò sí lábẹ́ àkàtà yín, ẹ gbọ́dọ̀ mọ rọra dáadáa kàn wọ́n, ẹ gbọ́dọ̀ máa ṣe dáadáa sí wọn. Wal masakin, bákan náà àwọn aláìní, ẹ gbọ́dọ̀ rí pé ń ṣe dáadáa sáwọn aláìní, abẹ́ni tó tẹ̀ ní tó ṣe pé ń tó ní kò ká bùkátà tẹ́ ń bẹ níwájú rẹ̀, tẹ́ ẹ sì mọ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ sì lè ràn lọ́wọ́, àfi kẹ́ ẹ náwó dáadáa sí i, kẹ́ ẹ náwó ìkúnni lọ́wọ́, kẹ́ ẹ náwó àánú sírúfẹ́ wọn bẹ́ẹ̀. Lẹ́yìn náà ńkọ́ wàlìjáàr zilkuriba, bákan náà gbogbo ẹni tó bá jẹ́ alámúlétí yín, tẹ́ ẹ jọ faratira yín, yálà ṣọ́ọ̀bù ló ibi ṣọ́ọ̀bù lẹ ti pàdé, ṣọ́ọ̀bù yín súnmọ́ra wọn, àbí ìsọ̀ lẹ ti pàdé, ìsọ̀ yín lọ́jà ibi tẹ́ ti ń tajà ó súnmọ́ra wọn pẹ́kípẹ́kí, aládùúgbò ẹ ti jọ dá aládùúgbò nù ni. Bó ti ẹ̀já sí pé ńgbà tá aago 6 bá lù àbá aago 7 bá aago 7 ìrọ̀lẹ́ bá lù, ẹ̀ padà lọ sọ́nà ilé tó jìnnà gan-an, síbẹ̀síbẹ̀ aládùúgbò jọjọ ní ńgbà tí ọ̀nà àtijọ́ àti mo ti jọ payín pọ̀. Àbí ilé ibi tẹ́ wá kọ́lé sí ni àwọn tẹ́ ẹ jọ ń gbé ládùúgbò ní ń kọ́, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe pín lóníranran tẹ́ ẹ jẹ́ nínú èdè, lóníranran tẹ́ ẹ jẹ́ nínú ẹ̀yà, bẹ́ẹ̀ ṣe pẹ̀ka nì náà tẹ́ wá jọ pàdé ládùúgbò kan, tí ilé yín tira yín àbí tí ilé yín wà lọ́gọ̀gàn ara yín, ẹ ti dá ládùúgbò. Ọlọ́run ọba àlekè ọlá ní pé ẹ gbọ́dọ̀ ṣe dáadáa síra yín. Aládùúgbò tó ṣe pé ó súnmọ́, wal-jaril junub, Bákan náà, aládùúgbò ilé tó ṣe pé ń bẹ lọ́nà jíjìn la fi sọ fúnra wa nígbà tá à ń túmọ̀ ìtumọ̀ yìí pé báwo la ṣe dá ládùúgbò ẹni mà, kì í ṣe ẹni tó jẹ́ pé ilé wa ti ra wa nìkan àbí ṣọ́ọ̀bù wa ti ra wa nìkan náà lájọ jẹ́ aládùúgbò jàmá. Ẹni tó ṣe wípé bá a bá sọ̀rọ̀ ní àyín yóò gbóhùn wa níbi tó bá wà, kódà kó jẹ́ bíi máìlì kan síbi àyín ló bá wà, aládùúgbò lájọ jẹ́. Lọ́lọ́run bá lẹ́kọ́ láfi ń jẹ́ kó yí wáyé pé wal jari zil qurba wal jari junub. Ẹ pé aládùúgbò kan bẹ, ẹ jọ súnmọ́ra yín pẹ́kípẹ́, ẹ jọ súnmọ́, ẹ jọ múlétira yín débi pé bàbá ka bàtà kan ká tó ka bàtà ẹsẹ̀ kejì, ẹ ti kanra yín lára. Bẹ́ẹ̀ èmi ń bẹ náà tó ṣe pé ẹ máa ka bàtà kan, méjì, mẹ́ta, ẹ máa ka bí 10 bí 20 kẹ́ tó lè kanra yín lára. Aládùúgbò náà jọjọ níyìn. Dáadáa wá dọwọ́ ara yín síra yín o. Ọlọ́run ọba àlekẹ́lá ló paláṣẹ bẹ́ẹ̀. Ọlọ́run ọba àlekẹ́lá ló dídí yànnàyànnà bẹ́ẹ̀ fún wa pé dáadáa ṣíṣe nì ó gbọ́dọ̀ kárí, dáadáa ṣíṣe nì ó gbọ́dọ̀ gbòòrò, nítorí pé gbígbòòrò dáadáa ni ó jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ máa bẹ láàrin wa síra wa. Kò sí bẹ́ẹ̀ nìkan ó ṣe wà láyé tí yóò kọ́lé, tí yóò gbàdúgbò, àdúgbò rẹ̀ ó wà, ilẹ̀ rẹ̀ ó wà fẹ̀ dáadáa. Bó tilẹ̀ wù kílẹ̀ rẹ̀ fẹ̀ tó jàmá, ilẹ̀ tó fẹ̀ nì yóò rọ̀ lọ́rùn láti lò, yóò dùn mọ́nú láti gbé, láti ṣẹ̀mí ń bẹ̀ nígbà tó bá rí àwọn èèyàn kúnra, nígbà tó bá rí àwọn èèyàn kúnra rẹ̀ ládùúgbò rẹ̀, ìgbà náà ni ó jẹ́ kí gbèsè ayé kó rọ̀ lọ́rùn. Nítorí pé kò rọrùn fọ́mọnìyàn kó máa sọ̀rọ̀ kó jẹ́ pé òun fúnra rẹ̀ nìkan náà ní ń gbọ́ra ara rẹ̀. Kò rọrùn fọ́mọnìyàn, kò jẹ́ dùnú fọ́mọnìyàn kó jáde kó má wàá rí èèyàn kankan, kó jẹ́ òjìji ara rẹ̀ nìkan náà ní bá ń rí. Kódà kádùgbò nì kó rẹwà, kó ṣojú lọ́yìn, kí náà má lọ ń bẹ̀ láàrin ìṣẹ́jú kan báyìí àbí láàrin ìṣẹ́jú akàn, kí náà má lọ ń bẹ̀, kí gbogbo nǹkan mèremère, nǹkan àgbádùn kó wà ń bẹ̀, kó wá jẹ́ pé òun nìkan ní ń dáríra rẹ̀. Jàmá, irú àdúgbò bẹ́ẹ̀ ńkọ́ kò sunwọ̀n. Ní Ọlọ́run ọba àlékè ọlá ló fi gbé ètò àdúgbò, ló fi gbé kalẹ̀, ìmúlétira ẹni ló fi ṣètò rẹ̀ kalẹ̀. Ìyìn tí ó wá jẹ́ kí ìmúlétira ẹni nì kó fi, ìyìn tí ó jẹ́ kó sunwọ̀n, ìyìn tí ó jẹ́ kó rọrùn, ìyìn tí ó jẹ́ kó túbà kó túṣẹ, ìyìn tí ó jẹ́ kí gbèsè ayé fi rọrùn àbí kó dùn gbé fún gbogbo kó wá, òun náà ni pé dáadáa ńkọ́ ó dọwọ́ ẹnìkankan wa. Rere ṣíṣe ńkọ́ ó dọwọ́ ẹnìkankan wa. Ọlọ́run ọba àlékè ọlọ́wà gbé ọ̀rọ̀ àdúgbò nínú àyà yìí látòrí àwọn dáadáa yìí ṣe sí àwọn aládùúgbò ẹni, ó gbé látàrí àwọn òbí. Kí nìdí? Ìdí ni wípé kọ́mọnìyàn tó dá alásùnmọ́ mi mọ̀ nínú ayé, ẹni tó kọ́kọ́ dámọ̀ láyé, tó kọ́kọ́ súnmọ́ mọ́nìyàn láyé, òun náà lòbí. Ẹni tí ó kọ́kọ́ súnmọ́ mọ́nìyàn nínú ètò ìrìn àjò ayé, tọmọnìyàn kọ́kọ́ dámọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àbí níwájú rẹ̀ àbí nínú ẹ̀mí rẹ̀, òun náà ní tani jama, òun náà ní òbí. Lọ́lọ́run ọba àlékè Ọlọ́run sọ pé àwọn tó jẹ́ àwọn tó ṣe é pé látara wọn ni ló fi mímí Ọlọ́run, àwọn tó ṣe é pé látara wọn ni ló ti rí mọ́ nílẹ̀ èmi Ọlọ́run ọba, ló fi dé mi Ọlọ́run ọba mà dáadáa dọwọ́ rẹ̀ sí wọn o. Bọ́mọnìyàn bá mọ̀ bẹ́ẹ̀ tán, gbogbo àwọn ìrìn yẹn tá a wá ṣàlàyé nínú ayé àtọ́lọ́run bá sọ fún wọn yẹn pé àwọn alábàtàn, àwọn famílì tó ń bẹ nínú ẹbí yẹn tí ó jẹ́ pé wọ́n so okùn òbí so wọ́n pọ̀ pẹ̀lú àwọn òbí tó tara wọn mímí Ọlọ́run ọba yẹn, dáadáa tó dọwọ́ rẹ̀ sí wọn. Àbí gbogbo àwọn tó wá ṣe pé àwa délé ayé, àwa dá wọn mọ̀ fúnra wa, àtàrà àwọn òbí mọ̀ wọ́n, láwọn ọmọ òrukàn, láwọn aláìní, Láwọn tí ò tó fún, láwọn tó ń bẹ ní ìgbèkùn, gbogbo wọn pátá yẹn yẹn, a gbọ́dọ̀ ṣe kíni jàmá? A gbọ́dọ̀ rí pé a ṣe dáadáa sí wọn. Ló fi já sí pé ìletò mùsùlùmí, ìletò táwọn mùsùlùmí bá wà, ìletò tó gbọ́dọ̀ jẹ́ ìletò fọkànbalẹ̀ ni, ìletò tó gbọ́dọ̀ jẹ́ ìletò àlàáfíà ni. Nítorí pé kí ni? Ẹ̀sìn yẹn, ẹ̀sìn Islam yẹn, ó ti fi ọ̀rọ̀ àlàáfíà rinlẹ̀ látòrí ẹnìkankan dórí gbogbo ntí ń jẹ́ àyíká. Ló fi jẹ́ sí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́pọ̀lọpọ̀ ọgbà, lọ́pọ̀lọpọ̀ ayé ló ti ṣàlàyé tí ń jẹ́ ẹ̀tọ́ aládùúgbò, ló ṣàlàyé tí ń jẹ́ ìwọ aládùúgbò, ló ṣàlàyé tí ń jẹ́ pàtàkì aládùúgbò fún wa. Ẹ jẹ́ kí a wo ìtàn ṣẹlẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó tó di òjíṣẹ́. Ní inú ìtàn rẹ̀, nígbà tí ń bẹ ní èwe, tí ń bẹ ní ọ̀dọ́, ó kópa nínú oníranran àwọn eré ìdárayá, ó kópa nínú oníranran ìlànà ìṣòwò, léyìí tó mú àlàáfíà lọ́wọ́, léyìí tó mú ìfọ̀kànbalẹ̀ lọ́wọ́, léyìí tó mú ìbùkún lọ́wọ́, léyìí tó mú ìtẹ̀síwájú ìlú lọ́wọ́. Lẹ́yìn yàtọ̀ sí pé ó ṣe bísínẹ́sì, ó ṣe òwò pẹ̀lú arákùnrin bàbá rẹ̀ tí ń ṣe Abu Talib, ó kópa nípa ìjókòó ìṣàtúnṣe àbí ìwòye sí ìlọsíwájú àdúgbò. Ó ní àwọn ìwé tó máa ń pè ní Hilful Fudul. Nínú ìjókòó yẹn, ó ń ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó bá wọn kópa ń bẹ̀, wọ́n sì ṣòfin nínú ìjókòó yẹn lóbi tó ṣe yí pé wọ́n fi rinlẹ̀ síbẹ̀ yí pé nínú ìlú wa yìí, nínú ìlú Mẹ́kà yìí, ìfọ̀kànbalẹ̀, ìfàyàbalẹ̀, ìtẹ̀síwájú ó gbọ́dọ̀ máa jẹ́ ti inú ìlú yìí. Ìfàyàbalẹ̀, ìfọkàntán, ìṣàfẹ́kù pákánleke ó gbọ́dọ̀ kó inú ìlú ìpátá débi pé àtònílé o, àtàlejò, wàlìjáàrù wàlmọ̀tàrù fi ìsàlímù, débi pé àtònílé àtàlejò, àtònílé, ilé ìtòsí, ilé ọ̀nà jíjìn, ilé ọ̀tún, ilé òsì, ilé wájú, ẹ̀yìn, ó gbọ́dọ̀ máa bẹ nínú fọkànbalẹ̀, nínú fàyàbalẹ̀ nínú ìlú yìí. Ànábì sàṣẹ́lá ń kópa nínú ìjókòó bẹ́ẹ̀ ṣáájú kó tó di òjíṣẹ́. Ọlọ́run ọba sì jẹ́ ó yé wa pé wa ta'awanu, pé ẹ gbọ́dọ̀ máa bára ń ṣe láṣẹ pọ̀ tó dán mọ́rán, bilbirri wa taqwa, lórí dáadáa àti tí ó máa pè é lọ síbi ìlànà Ọlọ́run ọba, tó ṣe pé látara abẹ́ ńkọ́, gbogbo ìmọ̀ràn èṣù, látara aburú, ẹ lè là ń bẹ̀, ẹ lè lábàáyọ, ẹ lè kẹsẹ̀ járí ń bẹ̀. Ọlọ́run ọba àlékiọlá gbé Islam kalẹ̀ kó máa jẹ́ ètò bẹ́ẹ̀, kó máa jẹ́ ẹ̀sìn tó ṣe àkólé kan nípa ẹni tí ń jẹ́ aládùúgbò àbí alábàágbé lọ́pọ̀lọpọ̀ ayé. Ó ń ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, níbi tí ọ̀rọ̀ aládùúgbò pàtàkì dé, níbi tí ọ̀rọ̀ aládùúgbò tó múmú, tó gbọ́dọ̀ múmú láyé gbogbo kó wá dé. Ó ń ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam inú àdìsí Abu Hurairah radiyallahu nínú Sahih Bukhari, ó ń jẹ́ kó máa yí wa, ó ń jẹ́ kó yí wa nínú àdìsí yìí pé mazala Jibril yusini, ó ní pé màláíkà Jibril gbogbo ìgbà lóòrèkóòrè ní máa ń fóun, ní máa ń sọ àsọtẹ́lẹ̀ fóun nípa bilijar, nípa aládùúgbò. Mazala yusini Jibril bilijar hatta ra'aytu annahu sayuwarisuhu. Ó ní pé lóòrèkóòrè ní máa ń wá tí máa wọ́n sọ fún òun pé aládùúgbò rẹ dọwọ́ rẹ o, aládùúgbò rẹ ó dọwọ́ rẹ o, bó o ní ìhà tó kọ sáwọn aládùúgbò rẹ, báwo làdúgbò yín ti rí o, báwo làdúgbò yín ṣe wà sí, báwo ló ṣe ń lọ sí máa mójútó o. Ó tiẹ̀ máa mú mi Ó máa ń mú mi nífẹ̀ẹ́ àwọn èdè nílẹ̀ ládùúgbò kan nílẹ̀ Yorùbá tó bá ń kíra wọn ní báwo lẹ wà sí, báwo ṣe wà dáadáa, báwo lẹ wà sí ládùúgbò yín, ṣàdúgbò yín wà dáadáa. Gbólóhùn yẹn gbólóhùn Islam ni. Èpè Jibril máa ń wá, Ànábì sàṣẹlẹ̀ ní pé mẹlẹ́kẹ̀ Jibril máa wá bọ̀hún lóòrèkóòrè, a máa wá béèrè pé báwo lẹ wà sí ládùúgbò yín. Débi pé ra'aytu annahu sayuwarisu, ẹ pé mo rò pé àbí ọkọ àbí ṣófẹ́ wá jogun aládùúgbò ni, ṣófẹ́ bá gbé ní àdúgbò yìí, débi pé ogún àdúgbò yìí ó padà tọ́ sí àyẹ̀bò ló ti wá jẹ́. Eléyìí ń tọ́ka sí wípé ọ̀rọ̀ àdúgbò, ìlọsíwájú àdúgbò, ìdàgbàsókè àdúgbò, ìgbèrú dáadáa, ìfọ̀kànbalẹ̀, ìfàyàbalẹ̀, ìlọsíwájú oore láwọn nǹkan mèremère bí ó ṣe máa ṣẹlẹ̀ nínú àdúgbò, iṣẹ́ kó wá, ọ̀ràn yẹn ni fún kó wá, ojúṣe kó wá nínú àdúgbò ni. Báwo la ṣe máa wá paná ọ̀tẹ̀? Báwo la ṣe gbọ́dọ̀ fàyè gba jàǹdùkú nínú àdúgbò sí? Ojúṣe kó wá náà ni. Gbogbo ohun tí kó wá bá wá ní agbára, ní agbára ti làákàyè ni, àbí agbára ìmọ̀ ni, àbí agbára òye ni, àbí agbára owó ni, àbí agbára ọ̀rọ̀ ni, àbí agbára àlàáfíà ni, àbí agbára ìmọ̀ràn ni, gbogbo ẹ̀ la gbọ́dọ̀ dájọ́ lọ́kọ̀ọ̀kan láàrin ara wa tí ọ̀rọ̀ àdúgbò tí ó fi máa lọ lẹ́sẹẹsẹ nínú tẹ̀síwájú, nínú àlàáfíà, nínú ìfọ̀kànbalẹ̀. Eléyìí bíyàn bá ti ṣàkólé kan rẹ̀, á jẹ́ sí pé aládùúgbò rẹ̀ lónítọ̀hún jẹ́. Ìjáládùúgbò rẹ̀ wá lélẹ́yìí ń tọ́ka pé mùsùlùmí dáadáa nírúfẹ́ ẹni bẹ́ẹ̀ jẹ́. Òun ni, nítorí pé Ànábì wa Muhammad sallam ní pé laysa minna man yusbihu wala yahummu amra muslimin, pé kò ń ṣe lára wa ẹni náà tó ṣe wípé ó jí láàárọ̀ ọjọ́ kan, Ọlọ́run bá ní kójúmọ́ ní baláyé, síbẹ̀síbẹ̀ yìí tí ń ṣẹlẹ̀ sálámọ̀rí àwọn mùsùlùmí ńkọ́ kò kàn. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa ṣàlàyé ilé ìfúnra wa tó bá di apá kejì ọ̀rọ̀ wa yìí, èyí tí ó mọ tọ́ka fún wa yìí pé ìjẹ́ mùsùlùmí láàrin mùsùlùmí síra wọn, kódà kó má jọ gbé ní àdúgbò kan náà, kó má jọ gbé ní ìletò kan náà, kó má jọ gbé nínú ìlú kan náà, kó má jọ gbé lórílẹ̀‐èdè kan náà, síbẹ̀síbẹ̀ aládùúgbò ni wọ́n síra wọn. A máa ṣàlàyé eléyìí lẹ́kùnrẹ́rẹ́ tó bá di apá kejì. Kọ́lọ́n dákun kó má ṣàlàyé fi àlùbáríkà sí fún wa. Ìwọ̀n bá tá a gbọ́ yìí, kọ́lọ́n fòrè sí, kọ́lọ́n jẹ́ oyé wájú bá yẹ sọ́lọ. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا تقبل منا إنك أنت السميع العليم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله خير الأسماء. بسم الله رب الأرض والسماء. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. ثم الصلاة والسلام على خير الأنام سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, a fi ẹ̀yìn fún Ọlọ́run Ọba, a sì fi gbogbo ohun tí ń jẹ́ ìjọsìn wa fún Ọlọ́run Ọba, ọba tí ó ní á wáyé ká wá sìn wọn Ọlọ́run, tí ó sì pàṣẹ pé kí á wáyé nì ká tó tara ẹ̀sìn ká ṣe dáadáa. Ọba ní náà lọ́ba tí a fi gbogbo ohun tí ń jẹ́ lámàrí wa fún, la fi gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ àti ìbùkún fún. Ìkẹ́ Ọlọ́run Ọba náà, ọlá rẹ̀ kó máa bọ́ ṣẹ́ ńlá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ náà kó máa bá gbogbo àwọn ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀, láwọn tí wọ́n dúró pẹ̀lú rẹ̀ lójú ayé rẹ̀ àti lẹ́yìn rẹ̀. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ fún wa. Gbogbo àwọn ẹni rere tí wọ́n rìn gígìrì sí àwọn pátá yẹnyẹn tí wọ́n ń bẹ láyé àtàwọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ fún wọn. À ń gbogbo àwọn bàbá dáadáa tí wọ́n júwo ẹ̀sìn Ọlọ́run bá fún wa, Tí àwa náà fi mẹ́pọ́ lọ́wọ́ ọba nì náà ní àárín ní ojú ọ̀nà bó ti fẹ́ láyé. Gbogbo àwọn bàbá bẹ́ẹ̀, Ọlọ́run dákun, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ fún wọn o, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ fún wọn. Alálùbáríkà bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹnìkan kan wa akíra wa ní kíkí ọlá, kíkí ọlá, kí Ọlọ́run ọba kí ó jẹ́ kí a máa bẹ dáadáa lóòrèkóòrè nígbàdégbà. Ìtẹ̀síwájú lórí ọ̀rọ̀ wa tí à ń bá bọ̀ náà ni a máa yànnàyànnà rẹ̀ ní òní nípa wípé aládùúgbò. Ọlọ́run ọba àlékè ọlá nígbà tí ń ṣàlàyé fún wa nínú Suratul Nisa ní àyà 136, lẹ́yìn ìgbà tó ó fi rinlẹ̀ fún wa pé wọn Ọlọ́run ọba nìkan la gbọ́dọ̀ sìn, lẹ́yìn náà Ọlọ́run ọba tó fi rinlẹ̀ wípé ìdàkejì sísìn òun Ọlọ́run, òun náà ní kí ẹ máa sìn nǹkan míì, ẹ gbọ́dọ̀ jìnnà sí. Èyí tó tẹ̀lé náà ni pé dáadáa dọwọ́ ẹnìkankan wa láwọ̀ ẹ̀dẹ́ èèyàn síra wa. Ibi tí dáadáa ti bẹ̀rẹ̀, aṣàlàyé rẹ̀ fún wa ní ọjọ́ àná nípa wípé dáadáa ṣíṣe àbí aládùúgbò àkọ́kọ́ tọmọnìyàn kọ́kọ́ máa ń dámà àbí tọmọnìyàn kọ́kọ́ máa ń ní láyé, òun náà ni àwọn òbí rẹ̀ méjèèjì. Ibẹ̀ náà ni dáadáa gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀, ibẹ̀ ni ó pọn dandan kó ti bẹ̀rẹ̀. Nítorí náà ńkọ́, látara tí wọ́n á tún máa ṣe dáadáa sí gbogbo àwọn ààyè bòmíì, nítorí pé dáadáa náà la gbọ́dọ̀ wáyé wá ṣe, nítorí látàrí pé ọmọ ẹ̀dẹ́ yẹn ò lè dáyé ṣe. Bọ́mọ ẹ̀dẹ́ yẹn bá mọ̀ dájú ṣá pé òun ò lè dáyé ṣe, dáadáa wá dọwọ́ rẹ̀ kó ba lè rí ayé ní ṣe, kó ba lè lu ayé, kó ba lè nípa láyé, kó ba lè ṣẹ́kù láyé. Ọlọ́run ọba tó wá dá wa bẹ́ẹ̀, ó fẹ́ kí ó rí bẹ́ẹ̀ fún wa, ló jẹ́ ká ṣàlàyé gbogbo àwọn ìlànà tá a lè gbà mójútó ọ̀rọ̀ aládùúgbò látàrí dáadáa ṣíṣe. Ó ṣàlàyé gbogbo tá a gbọ́dọ̀ ṣe sí. Ọlọ́run ọba àlekèlá wa ní pé wabil walidayni ihsana, dáadáa ni ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ látòrí àwọn òbí méjèèjì, wabizil qurba, àti gbogbo àwọn tó bá jẹ́ alábàtàn pátápátá yányán, alábàtàn nídìílé bàbá, alábàtàn nídìílé ìyá, alábàtàn nínú ẹbí, nínú ara, kódà délé àna, alábàtàn ó débẹ̀. Waliyatama, a gbọ́dọ̀ ṣe dáadáa sí gbogbo àwọn ayé ni. Bákan náà àwọn ọmọ òrukàn, lọ́kùnrin wọn, lóbìnrin wọn, wọ́n ń bẹ lábẹ́ àkàtà wa ní àbí wọn sí lábẹ́ àkàtà wa, a gbọ́dọ̀ rí pa ṣe dáadáa sí wọn. Wal masakin, àti gbogbo àwọn tí ò tó fún, àwọn aláìní, a gbọ́dọ̀ rí pa ṣe dáadáa sí wọn. Wal jari, àti ẹni tó jẹ́ amúlétì wa, a gbọ́dọ̀ aládùúgbò gangan lórí tó jẹ́ agbọ́n àkórí ọ̀rọ̀ wa, aládùúgbò tó jẹ́ ilé wa tira wa, àbí ṣọ́ọ̀bù wa tira wa, àbí ọ́fíìsì wa tira wa, àbí ìrìn àjò ètò ayé wa ń kọ́ ó rìn papọ̀ mọ́ra wọn, aládùúgbò náà ni wa. Kódà ká má wá láti inú ìlú kan náà, ká má wá láti inú ọ̀nà kan náà, ká má jọ jẹ́ elédè kan náà, ká má jọ jẹ́ aláwọ̀ kan náà, síbẹ̀síbẹ̀ ńkọ́ aládùúgbò ni wa. Wal-jari junub, àti aládùúgbò tó ṣe é pín ńkọ́, òun tiẹ̀ ó jìnnà sí wa, aṣàlàyé nípa bẹ́ẹ̀. Bákan náà tẹ̀síwájú lórí bẹ́ẹ̀ nínú àyà ìhun náà ni pé wa sahibi bil jambi, àti ẹni tó ṣe yí pé lọ́nà kan àbí lọ́nà míì nínú ètò ìrìn àjò ayé, ìrìn àjò pawápọ̀, ìrìn àjò pawápọ̀, èdè wo òjọra wa, àdúgbò pawápọ̀, àtijọ́ di kankan, ẹ̀sìn wo òjọra wa, ibi iṣẹ́ pawápọ̀, ẹ̀sìn wo òjọra wa, ṣọ́ọ̀bù pawápọ̀, ẹ̀sìn wo òjọra wa, ìrìn àjò pawápọ̀, ẹ̀sìn wo òjọra wa, ìletò pawápọ̀. Gbogbo orú bẹ́ẹ̀, a gbọ́dọ̀ rí pé ńkọ́ ànáwọ́ dáadáa síra wa, a gbọ́dọ̀ fojú dáadáa wúra wa, a sì gbọ́dọ̀ ṣe àjọṣepọ̀ tó dánmọ́rán ní ti dáadáa pẹ̀lú ra wa. Wabni sabil, Ọlọ́run ọba àlékè ọlá ó tún wọ́n ní pé wabni sabil, yàtọ̀ sí wasahibi bil jamb, yàtọ̀ sí ẹni tó ṣe pé ìrìn àjò ló pa wá pọ̀ tá a sọ yìí, àbí ètò ayé ló pa wá pọ̀ yìí, ẹni tó bá tó wá jẹ́ àmọ́ arìnrìn àjò tá a rí pé ń ṣèrìn àjò lọ ní ọ̀nà bá dé fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀, àbọ̀nà símà, a gbọ́dọ̀ rí pé a gbọ́dọ̀ kakúnra wa, a gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ara wa, ká ṣe dáadáa sí i. Wa ma malakat aymanukum, àti gbogbo ohun tí ń bẹ lábẹ́ àkàtà yín, yálà láwọn ẹrú àbí láwọn ọmọ ọ̀dọ̀ àbí láwọn òṣìṣẹ́ àbí láwọn ọmọ ọ̀kọ́ṣẹ́ àbí lọ́mọ kéwú tí ń bẹ lábẹ́ àkàtà wa, gbogbo nǹkan ní ń kọ́, a gbọ́dọ̀ rí pé a ti jọ di kankan náà, a ti jọ di ara kan náà. A gbọ́dọ̀ mójútó àlàáfíà ara ara wa, a gbọ́dọ̀ mójútó ìfọ̀kànbalẹ̀ ara ara wa. Inna Allaha, Ọlọ́run bá alẹ́ kíláwá jẹ́ kó yí wa pé o, inna Allaha la yuhibbu man kana mukhtalan fakhura. Ipò wọn Ọlọ́run ọba tóun dá wa lọ́tọ̀ọ̀tọ̀, tóun dá wa níranran, tóun dá wa lẹ́lẹ́yàmẹ̀yà nì, Bá a ṣe pín yẹlẹyẹlẹ lédè láwọ̀ àti níṣesí àti níròrí ni òun Ọlọ́run ọba tó ń dá wa bẹ́ẹ̀. La yuhibbu man kana, òun ò nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tó bá jẹ́ muqtalan, olùgbẹ́rùgbọ́nrí àbí olùṣe mótómótó, fakhuran, tó tún wá jẹ́ olùgbẹ́rùgbọ́nrí tí máa ń ríra rẹ̀ ipò òun dáa ju gbogbo àwọn ẹ̀dá tó kù lọ, fakhuran, tí tó máa ń ṣèyànràn, tó máa ń ríra rẹ̀ gẹ́gẹ́ bíi pé òun lòun dáa, àbó máa ń ríra wọn pé ìran tàwọn ló dáa jù. Gbogbo irúfẹ́ wọn bẹ́ẹ̀, Ọlọ́run ọba wa kì í máa ń nífẹ̀ẹ́ sí wọn, nítorí pé Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí ìtayọ àlà, Ọlọ́run ọba ò sì nífẹ̀ẹ́ sí ìkórìíra ara ara wa. Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí gbogbo ohun tó bá lè máa mú ìfàsẹ́yìn bá àlàáfíà àbí ohun tó bá lè máa kó ìfàsẹ́yìn bá àjọṣepọ̀ láàárín àwùjọ ọmọnìyàn, Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí. Ló fi jẹ́ sí pé gbogbo ohun tí Islam gbé kalẹ̀ ní ìlànà, gbogbo ẹ̀ pátá náà ní ń tọ́ka sí ìtumọ̀ ẹni tí ń jẹ́ ẹ̀sìn Islam yẹn tí ń ṣe àlàáfíà. Ẹni tó bá jẹ́ mùsùlùmí gbọ́dọ̀ mọ eléyìí, ó sì gbọ́dọ̀ dúró lórí rẹ̀. Ìbálòpọ̀ rẹ̀ pẹ̀lú àwọn tó yí ká láwọn mùsùlùmí ẹgbẹ́, ó gbọ́dọ̀ máa tọ́ka sórí bẹ́ẹ̀. Ìbálòpọ̀ rẹ̀ pẹ̀lú àwọn tó yí ká láwọn tí í ṣe mùsùlùmí, ó gbọ́dọ̀ máa tọ́ka sórí pé kí ni kọ́ o, ẹ̀sìn tí ń ṣe o, ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn tí ń ṣe o, ẹ̀sìn tí máa ń fẹ́ ìfọ̀kànbalẹ̀, tí sì máa ń fi ìfàyàbalẹ̀ rinlẹ̀ ní gbogbo ààyè ni. Òun lẹ̀sìn àlàáfíà. Ló fà á tó fi já sí wípé ẹ̀sìn Islam yẹn, gbogbo ẹni tó bá ní òun jẹ́ mùsùlùmí tí ò bá mọ àwọn ẹ̀kọ́ Islam yìí dáadáa, Islam rẹ̀ mẹ́hẹ, nítorí pé kò ní fi ẹ̀sìn yẹn ju ẹni tó yẹ, ju ẹni tọ́lọ́run bá fi ẹ̀sìn nìran sí gbogbo ayé tí ń ṣe kárí ọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kò sì ní fi ìrìn àjò ìtẹ̀lé rẹ̀ fi jọ Adéwálé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó ṣe pé ó pàtàkì ọ̀rọ̀ aládùúgbò púpọ̀. Lànàbí wa sallam ló fi ń jẹ́ kó yí wa láàyè bòmí pé la yu'min ahadukum. Ọlọ́run ànábì sallam tó sọ pé wàláhi la yu'min, wàláhi la yu'min, fakarrara zalika salasan. Ó bá sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta pé onítọ̀hún kódà kìí ṣe ọmọlẹ́yìn òun, onítọ̀hún kò tí ìgbàgbọ́ rẹ̀ ò tí ì rinlẹ̀ rárá rárá, ìgbàgbọ́ ò sí fún kọ́bọ̀. Àwọn bá ní pé man huwa ya Rasulallah, ta ní tọ̀hún? Ó ní pé man la yu'min jaruhu bawa'iqahu, ẹni náà tó ṣe wípé àwọn aládùúgbò rẹ̀ wọn ò ní ìfàyàbalẹ̀ sí, wọn ò ní ìfọ̀kànbalẹ̀ sí ìrìn àjò wọn pẹ̀lú rẹ̀, wọn ò ní ìfàyàbalẹ̀ sí ìgbàfipamọ́ tí wọ́n gbé sí irú ọwọ́ bẹ́ẹ̀, àbí wọn ò ní ìfàyàbalẹ̀ láti fìdí ròdí pẹ̀lú, láti jókòó pẹ̀lú rẹ̀, àbí láti súnmọ́, àbí láti bá a ṣe, àbí láti fọ̀rọ̀ lọ, àbí láti bá a jíròrò. Gbogbo irúfẹ́ ni bẹ́ẹ̀, Ìsìláàmù rẹ̀ kò gúnrégé. Ọlọ́run ọba sì fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi ṣe ẹ̀ṣọ́ fún gbogbo ẹni tí bá ń jẹ́ mùsùlùmí láti lè máa rí gẹ́gẹ́ bí jígí rẹ̀, láti máa wo àwòkọ́ṣe dáadáa. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wa zakara Allaha kasiran. Fún gbogbo ẹni yòówù tó bá ṣe yí pé ó bá gbọ́ lọ́wọ́ bá gbọ́, gbogbo ẹni náà tó bá fẹ́ lo ìgbésí ayé tó dánmọ́rán, ó gbọ́dọ̀ máa wo àwòkọ́ṣe dáadáa lára oúnṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní gbogbo ìgbà lóòrèkóòrè. Nígbà náà ni ìgbésí ayé ó fi rọrùn, ìgbésí ayé ó rọrùn for every individual lọ́dọ̀ kó wákà kan, lọ́dọ̀ ẹnìkankan, lọ́dọ̀ ẹnìkankan, ìgbésí ayé ó rọrùn. Oníkówó mọ̀ bẹ́ lálàáfíà, gbogbo kó wá yóò mọ̀ bẹ́, gbogbo kó wá ní mọ̀ bẹ́ lálàáfíà inú fọkànbalẹ̀. Látara bẹ́ẹ̀, àlàáfíà ni ó wà kárí gbogbo family. Látara family kan yóò kárí gbogbo ìletò, látara ìletò yóò kárí gbogbo àdúgbò, látara àdúgbò yóò kárí gbogbo ìlú. Débẹ̀ orílẹ̀-èdè gan mọ̀ bẹ́nu sinmi, nítorí pé Ọlọ́run ọba ní pé kí a máa bẹ ní ẹ̀dẹ́ èèyàn tó ṣe pé a máa fi ara wa, a máa fi ara wa rora wa, a máa ní àjọṣepọ̀, a máa ní àjọròpọ̀ láàárín ara wa. Látara bẹ́ẹ̀, ìgbésí ayé ó mọ nítẹ̀síwájú, yóò sì máa rọrùn láti gbé fún wa.
Ó ń ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ṣàlàyé fún wa nípa ọ̀rọ̀ aládùúgbò tí ń bẹ nínú àyà yìí, àwọn ìpín tí aládùúgbò pín sí. Yàtọ̀ sí pé kí ni hudud, kí ni àwọn àlà tá a ṣàlàyé pé ẹni tó yẹ pé tá a bá na ohùn tó, tá a bá porúkọ rẹ̀, àbí tá a bá na ohùn tó, tá a bá sọ̀rọ̀, yóò gbọ́ wa, aládùúgbò wa ni. Yálà alóhùn lásán àbá bá lo gbohùngbohùn, máìkì ni tí máa ń gbóhùn sókè, tá a bá fi pé, tá a bá fi sọ̀rọ̀, gbogbo ẹni tó bá gbọ́ wa látara ọ̀rọ̀ tá a sọ yẹn, aládùúgbò wa ní í ṣe. Yàtọ̀ sí yẹn, àwọn kọ́kọ́ máa ń fa àwọn kọ́kọ́ tó wà tó ṣe pé yóò jẹ́ ká máa mọ ìwọ aládùúgbò fúnra wọn, yóò jẹ́ ká mọ kí ni ìwọ aládùúgbò wa yìí, yóò jẹ́ ká mọ ọwọ́ rẹ̀ fún, yóò sì jẹ́ ká tún mọ kí ni ààlà ìwọ̀ tí ń bẹ láàárín aládùúgbò sí aládùúgbò. Ó ń ṣe ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló ṣàlàyé rẹ̀ fún wa nínú àdísì kan tí a gbà látọ̀dọ̀ an Jabir bin Abdullahi radiyallahu anhu qala qala Rasulullah sallallahu alayhi wa sallam. Látọ̀dọ̀ Jabir tí ń ṣọmọ Abdullah, ó ṣàlàyé fún wa yìí pé ó ń ṣe ńlá Ànábì wa Muhammad sọ báyìí pé alijiran salasa, pé n tí ń jẹ́ ìjà aládùúgbò síra ẹni, ọ̀nà mẹ́ta ló pín sí. Ó ní àkọ́kọ́, jarun lahu haqqun wahidun wa huwa adna aljiran, ipe aládùúgbò kan bẹ, alásùnmọ́ kan bẹ tó ṣe wípé òun tiẹ̀ ìwọ̀ tó ní lọ́dọ̀ wa, ẹ̀tọ́ rẹ̀ tí ń bẹ lọ́rùn wa sí ẹyọ kan ni. Wa huwa adna aljiran, eléyìí sì ni èyí tó súnmọ́ jù nínú ọ̀nà tí èèyàn ń gbà jẹ́ aládùúgbò síra ẹni. Ìkànnì yẹn, ó ń ṣe ńlá Ànábì wa Muhammad tó wá tẹ̀síwájú wá ní pé wajarun lahu haqqan, pé ẹni tó tẹ̀lé ta lákọ̀ọ́kọ́ ni òun ni aládùúgbò àbí alásùnmọ́ ni tó ṣe wípé òun tiẹ̀ ìwọ̀ méjì ló ní, ẹ̀tọ́ méjì ló ní lọ́dọ̀ wa, ẹ̀tọ́ rẹ̀ di méjì lọ́dọ̀ wa. Wajarun, bẹ́ẹ̀ sì ni aládùúgbò kan bẹ tó ṣe wípé lahu salasatu hukuk, òun tiẹ̀ ẹ̀tọ́ rẹ̀ mẹ́ta ni ìwọ̀ rẹ̀ lọ́rùn wa. Wa huwa afdal jiran haqqan, wa huwa afdal jiran haqqan, ìpele yìí sì ni èyí tí efi ń lọ́lá jù nínú gbogbo àwọn ọ̀nà tí èèyàn máa ń gbà súnmọ́ rẹ̀ ni àbí tí èèyàn máa ń gbà bára ẹni jẹ́ aládùúgbò. Ìwọ̀ rẹ̀ sì ló gbọgbọ́n jù. Ànábì wa ní pé fa ammal jaru alladhi lahu haqqun wahidun, ẹ̀rí aládùúgbò yẹn tó ṣe pé ìwọ̀ kan ló ní tiẹ̀ yẹn, kí ni tó fà á? Ànábì ní pé fajaru mushrik, eperu tiẹ̀ òun ni tó jẹ́ pé aládùúgbò wa ni, alásùnmọ́ wa ní í ṣe, ó súnmọ́ wa ní gbogbo ọ̀nà tá a ti ṣàlàyé fúnra wa tí yẹn máa ń gbà súnmọ́ra ẹni yẹn. Ṣùgbọ́n ńkọ́ ẹ̀sìn wọn ò jọra, ẹ̀sìn wọn ò rí bákan náà. Ẹni pé irú aládùúgbò bẹ́ẹ̀ yẹn ńkọ́ o, ìwọ̀ kan ló ní lọ́dọ̀ wa, la rahimala, wípé nígbà tó ti ṣe wípé la rahimala, wípé kò sí ìbátan ti bíbí láàárín wa, tó ń túmọ̀ sí pé a lè jọ máa gbé ládùúgbò, a lè jọ kọ́lé sí àdúgbò kan náà, ká jọ súnmọ́ra wa, kẹ́sìn wa má jọra wa, ká tún má tàn, kó má sí bàtàn láàárín wa. Bẹ́ẹ̀ sì ni a lè jọ wà ládùúgbò, ká jọ jẹ́ ládùúgbò síra wa, kẹ́sìn wa má jọra wa, ká sì jọ ní ìbátan. Ibẹ̀ lẹ́ ti rí mùsùlùmí àti ẹlẹ́sìn kejì, àbẹ́ni tó jẹ́ pé ẹ̀sìn ìbílẹ̀ ló bá ń ṣe ń tiẹ̀, àdúgbò sì pa wọ́n pọ̀. Nígbà tádùúgbò ti pa wọ́n pọ̀ yẹn, ìwọ̀ kan, ìwọ̀ ti wà lórí lọ́rùn ara wọn síra wọn. Kí ni ìwọ̀ náà? Kí ni àmìkìdáàrú wọ̀ yẹn? Kí ni ààlà ìwọ̀ yẹn? Kí ló góńgó ìwọ̀ yẹn? Ìwọ̀ kan náà ni. Òun ni pé ìlọsíwájú àdúgbò yẹn, ìfọ̀kànbalẹ̀ àdúgbò yẹn, ó ti di ọ̀ràn yẹn lórí gbogbo kó wá wọn.
Nígbà tí wọ́n bá ń ṣàdúà, wọ́n gbọ́dọ̀ máa ṣàdúà fórí ara wọn, kó máa ṣàdúà fún fámìlì wọn, kó máa ṣàdúà fún iṣẹ́ ọwọ́ wọn, kó máa ṣàdúà fún òní wọn àtọ̀lá wọn, kó máa ṣàdúà fálámọ̀rí wọn, kó máa ṣàdúà, kó sì tún máa rántí àdúgbò nínú àdúà wọn. Nítorí pé gbogbo àwọn tí wọ́n jọ wà ládùúgbò yẹn ń kọ́ o, àlàáfíà àdúgbò yẹn ti di ọ̀ranyàn fún gbogbo ẹni tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ń ṣẹlẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam jẹ́ kó yé wa bẹ́ẹ̀ ìpè ìwọ̀ kan tó so wọ́n pọ̀ nìyẹn. Fa amma al-jaru alladhi lahu haqqan, ẹ wá rí alábàtàn àbálásúnmọ́ tó ṣe yí pé ìwọ̀ méjì lòun ní tiẹ̀ lórí kó wá, irú tiẹ̀ òun ni fajaru muslim. Irú tiẹ̀ ló jẹ́ pé aládùúgbò wa ni, alásùnmọ́ wa ní í ṣe ní gbogbo ọ̀nà tí ẹ máa ń gbà súnmọ́ra ẹni nì. Yàtọ̀ sí pé wá jẹ́ aládùúgbò wa, ó tún wá jẹ́ kí ni jàmá, ó tún wá jẹ́ mùsùlùmí, fajaru muslim, ẹ̀sìn tó jọ pawápọ̀. Ẹ̀sìn pawápọ̀, lahu haqqul islam wa haqqul jiwar. Irú èèyàn bẹ́ẹ̀, ìwọ pé a ti jọ di ẹ̀jẹ̀ kan náà látara ìgbàgbọ́, ìwọ bẹ́ẹ̀ odidi kan ni tó dá dúró. Yàtọ̀ sí yẹn, ìwọ pé àdúgbò tó pawápọ̀, ó tún di méjì, tó ń túmọ̀ sí pé gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́jọ́ ẹjọ́ jẹ́ mùsùlùmí, ẹ ti jọ jẹ́ alábàtàn látara ìgbàgbọ́. Lẹ́yìn náà àdúgbò tó pa yín pọ̀, ìwọ yín síra yín méjì ni o, tẹ̀sí gbọ́dọ̀ máa mójútó dáadáa tí o gbọ́dọ̀ yégin. Ẹ wá rí wa amma alladhi lahu salasatu hukuk, ẹ wá rẹ́ni tó ṣe pé ìwọ tiẹ̀ mẹ́ta ni, òun ni fajaru muslim zurahim. Irú tiẹ̀ òun náà ni aládùúgbò tó ṣe yí pé àdúgbò jọ darapọ̀, lẹ́yìn náà ó tún jẹ́ mùsùlùmí, lẹ́yìn náà lahu haqqul jiwar, ó ní ìwọ ipá àdúgbò pàápọ̀, wa haqqul islam, ó tún ní ìwọ ipé àjọjọ́ mùsùlùmí kan náà, wa haqqul rahim, ó tún wá ní ìwọ ipé ìbítú ṣe kí ni jama, ìbítú so wápọ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a gbọ́dọ̀ ṣọ́ dáadáa, a gbọ́dọ̀ mọ̀ gidi gan, a sì gbọ́dọ̀ mójútó, nítorí pé mímójútó ní ó jẹ́ kí Islam wa kó ṣe kí ni jama, ní ó jẹ́ kí Islam wa kó yanrantí. Eléyìí ní ó jẹ́ kí Islam wa kó gúnrégé, eléyìí ní ó jẹ́ kí Islam wa kó dánmọ́rán, eléyìí ní ó jẹ́ kí Islam wa kó jẹ́ ẹ̀sìn tó ṣe wípé àtẹni tó ti yé yóò máa jẹ́ ẹ̀sìn àìmúyangàn fẹ́ni tó ti yé, ẹni tí ò tí ì yé yóò lè máa jẹ̀rán àti darapọ̀ mọ́ àti gbẹ̀sìn náà. Nítorí pé gbogbo àwọn ìwọ̀ yìí, gbogbo àwọn ìlànà yìí, gbogbo àwọn ètò yìí tí Islam gbé kalẹ̀ náà ni ó máa tọ́ka, náà sì ni ó máa fi àlàáfíà tí Islam ń ṣe ni ó máa fi rinlẹ̀. Táwa ni jàmáà tí ò nínú wa jàmáà, àbí ìran wo la rí nínú ayé, àbí ìletò wo la rí nínú àgbálá ayé ọmọnìyàn tí wọn ò nífẹ̀ẹ́ sí àlàáfíà? Kò sí, kò sí, kò sì ní sí. Ìdí nìyẹn tó fi jẹ́ sí pé Islam ní òun nìkan náà lẹ̀sìn náà tí ó padà borí, òun náà lẹ̀sìn náà tó ṣe yí pé ó wà níbàámu sí gbogbo àdámọ́ ọmọ ẹ̀dẹ́ èèyàn, nítorí pé òun lẹ̀sìn tó wá ṣàlàyé báwo ni ìgbésí ayé yẹn, báwo ni ó ṣe rọrùn dáadáa, báwo ni ó ṣe dùn ún gbé, báwo ni ó ṣe sùn. Nítorí náà jàmá, lára ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ ní gẹ́gẹ́ bí mùsùlùmí, òun náà ni ìwọ aládùúgbò tó ṣe yí pé ó pàtàkì gidi gan, tó ṣe pé ó pàtàkì gidi gan. Aládùúgbò ẹni, aládùúgbò ẹni jàmá, ègégé kan ni ló jẹ́ nínú ìṣẹ̀mí ẹni, páàtì kan ló jẹ́ nínú ìṣẹ̀mí ẹni, nítorí pé ìmáa ṣe dáadáa sáládùúgbò yẹn Ìmáa ṣe dáadáa sí aládùúgbò yẹn àbí máa ro dáadáa kan aládùúgbò yẹn náà ni ó jẹ́ kí èèyàn gan fúnra ara rẹ̀ náà ni ó jẹ́ kóun náà nísinmi nínú ẹ̀mí, yóò jẹ́ kó nísinmi nínú ọkàn, yóò jẹ́ kó nísinmi nínú ètò ayé rẹ̀, yóò jáde ọkàn rẹ̀ ó balẹ̀ lóde, ẹ̀rù ò ní bà nípa ilé tó fi ilẹ̀, ẹ̀rù ò ní bà nípa tó fi sílẹ̀ sílé, ẹ̀rù ò ní bà nípa ẹnu ọ̀nà rẹ̀ àti ìta ìkọjá àlà àwọn aládùúgbò. Ẹ̀rù ò ní bà, ọkàn rẹ̀ ó balẹ̀ nípa pé kò ní sí ṣùtá láàárín òun àtàwọn aládùúgbò òun, aládùúgbò òun ò ní ṣe ṣùtá sóhun, nítorí pé òun náà ń kọ́, òun náà ń pé ìwọ aládùúgbò lóòrèkóòrè, òun náà ń mẹ̀tọ́ aládùúgbò fáládùúgbò nígbàdégbà, nítorí pé gbogbo ọ̀nà téèyàn bá fi ń ṣe, téèyàn bá ń gbà ṣe dáadáa sáládùúgbò yóò máa jẹ́ kí àlàáfíà ńkọ́ kó máa bẹ́yẹn gan fọ́rẹ́ èèyàn náà nínú àdúgbò yẹn. Látara àdúgbò yẹn àlàáfíà ó tún máa jẹ́yàn nígbà ní gbogbo ìkọjá àdúgbò yẹn àbí gbogbo àwọn àyè míì, nítorí pé ta àwọn ẹni tí yẹn ṣe dáadáa sí ládùúgbò ẹni nígbà tó ń bá dé àyè ibòmíì, àwọn ní wọ́n mọ̀ sọ pé alágbájá kan tẹ̀ ń bẹ láàyè wa, ó ń bẹ ládùúgbò wa, ó ń bẹ láyìíká wa, báyìí ni ṣe máa ń ṣe, báyìí ni ìwà rẹ̀, báyìí ni ṣe sí rẹ̀, báyìí ni ìbálòpọ̀ rẹ̀ ṣe rí. Níbi tó jẹ́ pé wọn ò lè dé, níbi tó jẹ́ pé wọn ò lè mọ̀, àwọn èèyàn gbé ìwà rẹ̀, wọ́n gbèrò nípa rẹ̀, wọ́n gbé lọ sáwọn àyè yẹn. Látara bẹ́ẹ̀, ìjọ́kíjọ́ tó bá dé àyè bẹ́ẹ̀ tí wọ́n ti ròyìn ẹ̀ ní ti dáadáa yẹn, àbí ọmọ rẹ̀ bá débẹ̀, àbí mọ̀lẹ́bí rẹ̀ bá débẹ̀, ọ̀rọ̀ ó bá jábọ́ sí wọn lọ́wọ́. Ojú dáadáa yẹn náà ló máa fi wò, ló máa fi rántí rẹ̀, ojú dáadáa yẹn ló máa fi wò àwọn ẹbí rẹ̀, ló máa fi wòran rẹ̀. Bẹ́ẹ̀ ni ó ṣe máa lọ níbi jẹ́ sí pé gbogbo ọ̀nà tí yẹn bá mọ̀ láti lè máa ṣe dáadáa sí aládùúgbò ńkọ́, àfi kéèyàn mójútó dáadáa. Bẹ́ẹ̀ sì ni lára àwọn ọ̀nà tí yẹn máa ń gbà ṣe dáadáa sí aládùúgbò, òun náà ni bilqawl wal-fi'l. Ọ̀rọ̀ rẹ̀ dọwọ́ wa jàmá, ọ̀rọ̀ rẹ̀ síra ẹni, ọ̀rọ̀ rẹ̀ síra ẹni àti sí ọmọlàkejì ẹni, ó máa ń jẹ́ kí ọ̀rọ̀ dáadáa ni, ó máa ń jẹ́ kí ìdùnnú kó sọ̀kalẹ̀ sẹ́ni tá a bá sọ̀rọ̀ rẹ̀ sí inú gbáyà rẹ̀ ni. Ẹni tá a sì sọ̀rọ̀ rẹ̀ sínú etí rẹ̀ tí ìdùnnú sọ̀kalẹ̀ sínú gbáyà rẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò dunnú sí wa, ọkàn rẹ̀ ó yọ sí wa. Látara tiẹ̀ yóò tún gbé ọ̀rọ̀ ní lọ bẹ́lòmíì, látara tiẹ̀ inú ẹlòmíì ni yóò tún yọ sí wa, ọkàn wa ó tún balẹ̀ síra wa, ọkàn á ní fọkànbalẹ̀ síra wa, èrò ìdùnnú yóò máa ṣẹlẹ̀ láàárín ara wa síra wa lóòrèkóòrè nígbàdégbà. Bilqawl, látara ọ̀rọ̀ lásán, walfil, àti ṣe sí tó dáa tá a ṣàlàyé fúnra wa nì, nítorí pé ìwà rere nì òun náà ni ẹ̀ṣọ́ ọmọnìyàn. Ìwà rere, ọ̀rọ̀ rere, ìrìn rere, gbogbo tí ń jẹ́ rere pátá òun náà ni ẹ̀ṣọ́ ọmọnìyàn. Bẹ́ẹ̀ sì ni pé fahal jaza'ul ihsan illa al-ihsan, kò sí ni, kò sí ní tí yóò fi pààrọ̀ rẹ̀. Hal jaza'ul ihsan illa al-ihsan, kò dáadáa náà ni ó máa jẹ́ san dáadáa, rere náà ni ó máa jẹ́ àwòrán rere ní gbogbo ìgbà. Ló fi jẹ́ sí pé Islam ń kọ́ ó ṣe wá lójú kòkòrò púpọ̀ láti mójútó ọ̀rọ̀ àdúgbò. Àwọn ọ̀nà táládúgbò wa pín sí náà láti ṣàlàyé yìí, náà láti gbọ́ yìí. Ló fi jẹ́ sí pé káfí kankun nítorí àsìkò. Ńjọ́ kan ó ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń ṣàlàyé fún wa látòrí ahọ́n Abu Hurairah ló gbàdí sí wa nípa dáadáa tí ẹ gbọ́dọ̀ máa ṣe sí aládùúgbò ẹni. Wọ́n ní pé ó ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, man kana yu'min billahi man kana yu'min billahi wal yawmil akhir falyakul khayran aw liyasmut, wa man kana yu'min billahi wal yawmil akhir falyukrim jarahu. Pé ó ṣẹlẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní pé gbogbo ẹni yòówù tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run ọbẹ̀ pọ́lọ́run bá ń bẹ, ọba nìsí ló ní kó máa ń lò ṣẹ̀mí tó ń lò lọ yìí, tó bá yá Òun ó padà jábọ̀ gbogbo ohun tóun ṣe lórí ilẹ̀ ayé yìí nígbà tọ́jọ́ ọ̀gbìn ní bá dé lọ́dọ̀ Ọlọ́run ọba tó nìyí tó lọ́hùn. Gbogbo ẹni tó bá nígbàgbọ́ nínú ètò Ọlọ́run ọba bẹ́ẹ̀, tó sì nígbàgbọ́ sí agbára Ọlọ́run ọba nì, tó nígbàgbọ́ sọ́lọ́run ọba nì, tó nígbàgbọ́ tó yẹ kóró, falyaqul khaira, kí ló fẹ́ níbẹ̀ kó máa sọ̀rọ̀ rẹ̀ o, kó máa sọ̀rọ̀ rẹ̀ nílé àti lóde. Aw liyasmut, tó bá gbọ́rọ̀ kọ́rọ̀ kó yá dákẹ́, kó má wulẹ̀ sọ̀rọ̀, pàápàá jùlọ ládùúgbò ibi tí yẹn bá ń gbé, kó má sọ̀rọ̀ kọ̀rọ̀ ńbẹ̀, kó má sọ̀rọ̀ tí ó pòkúta sálàáfíà àbí tí ó jẹ́ kí ìgbà pákánleke kó gbòde kan ládùúgbò. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó má sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, kó yá dákẹ́. Ó ṣe lánàá bí wa Muhammad sallallahu alaihi wasallam tẹ̀síwájú pé wa man kana yu'minu billah, gbogbo ẹni yóò ń sẹ́ tó bá jẹ́ pé bá jẹ́ni tó bá nígbàgbọ́ náà Ọlọ́run bá wal yawmil akhir, tó tún nígbàgbọ́ tó yẹ kóró sí pé ọjọ́ ẹ̀san ń bẹ, ọjọ́ ọ̀gbẹ̀yìn ń bẹ o, tí gbogbo kó wá tá a jẹ́jọ́ gbogbo tá a gbáyé ṣe síra wa àti sí àwọn aládùúgbò wa, falyukrim jarahu, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ ṣe dáadáa sáládùúgbò rẹ̀ o, ó gbọ́dọ̀ pọ́n aládùúgbò lé, ó gbọ́dọ̀ mẹ̀tọ́ aládùúgbò fún, kò gbọ́dọ̀ wáyé jẹ́ nìkan tọ́lọ́run bá dá lọ́lá tí ń lo mọ́tò, àbọ́lọ́ ń dá lọ́lá, ilé tí ẹ̀ ṣe jẹranjẹran, Ọlọ́run dá lọ́lá, ọmọ rẹ̀ pọ̀ ládùúgbò, Ọlọ́run dá lọ́lá, gbogbo nǹkan tí ó mọ̀ fi ṣẹ̀mí ìrọ̀rùn wà ládùúgbò rẹ̀, ó wà nínú ilé rẹ̀ ládùúgbò rẹ̀. Ó gbọ́dọ̀ gbà àwọn èèyàn láàyè. Bó bá láǹfààní àti lómi nínú ọgbà rẹ̀, jẹ́ kó máa pọn mi. Bó bá láǹfààní iná, wọ́n fẹ́ wá chájì fóònù, jẹ́ kó wá chájì. Ó bá láǹfààní gbàgede tó fẹ́, wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù, jẹ́ kó wọ́n gbá. Jẹ́ tẹ́ gbogbo dáadáa tọ́lọ́run bá tẹ́ kalẹ̀ fún wọn nì, wọn náà tẹ́ kalẹ̀ fáwọn ará àdúgbò rẹ̀, nítorí pé látara àdúgbò rẹ̀ ńkọ́, àìmọye ládá ló máa gbà lọ́dọ̀ Ọlọ́run bá látara bó bá yẹ sára àdúgbò rẹ̀. Falyukrim jarahu, ó gbọ́dọ̀ ṣe dáadáa, ó gbọ́dọ̀ pọ́n aládùúgbò lé, ó gbọ́dọ̀ wùwà rí sáládùúgbò. Látara bẹ́ẹ̀ ńkọ́, òun náà jẹ́ ní ire lọ́dọ̀ Ọlọ́run ọba. Abẹ́lẹ́wọ̀n bá nínú kẹrẹ̀, nínú àánú rẹ̀, wọn bá tá a gbọ́ yìí, kọ́lọ́n dákun jẹ́ kó ṣe wá láǹfààní, kọ́lọ́n jẹ́ ó wúlò fún wa ju bá a ṣe gbọ́ lọ. Àtàwọn náà tá à ń sọ, àtẹ̀yìn náà tẹ́ ń gbọ́, kọ́lọ́n má jẹ́ ó jẹ́ balẹ̀jọ́ aburú fún wa láyé àti ní ọ̀run. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.